Báwo ni ó ṣe máa pè ọ́? Àfọ̀nìtìrà ni báàbù la yaqulu abdi wa amati. Abala yìí o, a fẹ́ fi pàkíyèsí rẹ, ìwọ olówó ẹrú, ìwọ olówó ẹrú, tó o bá fẹ́ pe ẹrú rẹ, má máa pe ẹrú rẹ pé abdi, ìwọ ẹrú mi lọ́kùnrin, amati, ìwọ ẹrú mi lóbìnrin. Ò gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀. Kí ló dé? Nítorí fà á, òun náà ní pé a fẹ́ pàkíyèsí wa lọ sídìí wípé àwọn gbólóhùn kan bẹ tí ó yẹ kó máa tẹnu wa jáde gẹ́gẹ́ bí mùsùlùmí, tó ṣe pé Olúwa ẹlẹ́dàá wa òun nìkan ló tọ́ sí kó máa pa àwọn ẹrú bẹ́ẹ̀, òun nìkan ló tọ́ sí kó máa pa àwọn ẹrú bẹ́ẹ̀. A sì fẹ́ pàkíyèsí wa lọ sídìí àwọn gbólóhùn tí ó yẹ ká tún máa lò fáwọn ẹni tó jẹ́ olówó wa, àwọn ẹni tó jẹ́ olówó wa tó bá jẹ́ pẹ́rú ni wá, láwọn gbólóhùn tí ó yẹ ká sọ fẹ́lòmíì àfọlúwa ẹlẹ́dàá wa. Nítorí fẹ́ pàkíyèsí wa nù. Àwọn tó lè mú wa ṣubú sínú ṣẹbọ sí Allah, Ìsìláàmù lé wa jìnnà sí. Ìsìláàmù yìí mọ̀ kọjá bó ń ṣe ń pè, ìwọ lọ́ọ̀kan mọ̀ nípa rẹ̀. Dictionary wà nínú Ìsìláàmù yìí, dictionary àwọn gbólóhùn tí ó yẹ ká máa sọ. Wọ́n ń pè ní manahi al-alfaz, àwọn gbólóhùn tí sẹ̀rí ọgbà ká sọ, tíra ńlá ni. Ìsìláàmù tó ní kó máa sọ̀rọ̀ sọ, kó máa kíyèsí gbólóhùn tí ó bọ́ lẹ́nu rẹ̀, tó náà ní ọgbà fún ọkọ kan wo sùnsùn kó sọ pé actually bó ń ṣe ń ṣe Ìsìláàmù gan ológun ni ọ́, bó ti ṣe ń ṣe Ìsìláàmù yìí ọmọlẹ́yìn orò gidi tí èsì tàwàdà ni ọ́. Ṣé Ìsìláàmù náà ni ọ́ gbà kó sọ pé ìwọ yìí o olóògbóni gidi tó dájú hàn ìníwọ̀ yìí, bàbá ni ọ́ ní lédì. Ṣé Islam náà ni ọ́ gbà kó máa sọ pé bí mo ṣe tí á Jìde ọwọ́ akúká sọdún ṣẹ̀ṣẹ̀? Ṣé Islam náà ni ọ́ gbà kó sọ pé bó ṣe jẹ́ mùsùlùmí yìí báyìí o, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì báyìí, ọmọlẹ́gbẹ́ ṣọ́ọ̀ṣì gidi ni ọ́ tí èsè tàwàdà, kọ́dọ̀ ti kọ́ ṣọ́ọ̀ṣì fún wa rí. Ṣé Islam náà ni ọ́ gbà bẹ́ẹ̀? Ọmọ Islam ẹlẹ́bọ lásán káfìrí, ẹlẹ́bọ lásán káfìrí. Ṣé Islam náà ni ọgbà kọ́ máa lọ sí church? Ó ní ọ̀n wọlú Akáni ọ̀sọ̀nà àbí? Ó ní ẹ má bu ohun wọn ọmọ ibi tádùn ó ti gbà ní ó, ọmọ ibi tádùn ó ti gbà bí? Ó ní ẹ dákun, àdánwò tó dé bá òun, òun pépèpé mọ́ṣáláṣí, òun ṣe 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 gbogbo ẹ̀, òun ṣe sàrà títí kọ́ gbà, ìṣe tó nǹkan lọ church ńlọ́ba kú òun bẹ́ẹ̀. Àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Òfin Islam sílẹ̀ ọlọ́ba nǹkan míì, àkọọ́lẹ̀ orí ibu ní bẹ fún ọ. Kì í máa sóríire nípò olówó, kì í máa sóríire nípò ọlọ́lá, kì í máa sóríire nípò ọkọ́lé ọ̀káàtì, kì í máa sóríire ní pé bóyá bàtà rẹ̀ kanga tó ń wọ̀ ó lè kọ́lé ń bò mí. And then what? Lẹ́yìn gbogbo ẹ̀ tó bá wọ náà ńkọ́? Tí wọ́n máa kí ọkọ oríire ní àbórí ibú rẹ̀ gbanagbana. Kì í máa sórí ibú nípò òríjọ orí mu, kì í máa sórí ibú nípò gbélé ayé òrílé kọ́. Àwọn àtìrandíran rẹ̀ kò sí ìtọ́ra mọ́tò rí. Kì í sórí ibú náà ń pélé yẹn. Tó bá di lọ́la kìyàmà tó wà lìjánà, tí wọ́n sọ pé ó jìyà rí, ó jìyà rí. Torí ẹ̀ Islam ọgbà máa sọ̀rọ̀ burúkú jáde lẹ́nu, wọ́n máa sọ̀rọ̀ kèfèrí, wọ́n máa mú mi sí. Àwọn kò gbẹ́sìn ya aláìlérò, àwọn aṣinilọ́nà náà tún máa sọ pé ẹ́n nítorí bá wúyàn lèèyàn lè ṣe, but nítorí sàgbàgbọ́ ni pé Islam rẹ̀ ó bàjẹ́. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ó ti bàjẹ́ láti jò. Kó tó di pé ẹni tó kéde pé káfìrí lòun kéde pé káfìrí lòun, títí ń hùwà káfìrí ló ti káfìrí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún sọ fáwọn èèyàn pé ká ẹ lè mà ní ká ẹ má sí òmú, ẹ má sí òmú, òun bá yín ṣe Ìsìláàmù yín má. Kò sì jẹ́ tuntun. Ṣé mo pé nínú páwọn èèyàn ń wá àti gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ lórúkọ ọmọ fẹ́ gbajúmọ̀ ni wọ́n ṣe máa ń ṣẹbọ.
Lórúkọ mo fẹ́ gbajúmọ̀ náà ṣe máa ń ṣe kèfèrí. Torí pé bí ẹni tí ń kọrin lápèjúwe, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe jálàbí ni. Àwọn ẹni tí ń ṣe jálàbí yìí, ta ni èso ń bára wọn? Pété pásítọ̀ lọ́wọ́, èwo wọn ò lè ti torí rẹ̀ ló máa bá lé àlàǹgbá kádùúgbò. Bó sì jẹ́ babaláwo náà ló tún wá tó lóun òun fẹ́ dán tiwọn wò. Ṣé wọn ò ní tìtorí tiẹ̀ náà lọ bá gbólóńgbò sínú agbádá kí wọ́n jóná ráúráú? Bó sì jẹ́ pé lè má mú mi náà ló tún wá bá wọn, ṣé wọ́n làwọn ò ní ràn lọ́ ni? Torí ẹ̀ lọ́dọ̀ tó ní jálàbí, ẹ má bẹ́ẹ̀ nìkan wípé ń ti ń ṣe ọ̀dà o, torí gbogbo wọn ló ń bára wọn. Bẹ́ẹ̀ náà làwọn eléré. Ẹ rí i pé eléré kan náà ti síwájú sọ pé òun ò ṣe Islam mọ́. Tí n bá ń ṣe Islam gan tí tún kọrin, orí ewu ńlá ló wà, orí ewu ńlá. Ó kú bó ṣe rọ́nà lọ́njọ́ gbẹ̀ndàlùkìyàmà. Ká tó wá pé ó tún wá mú gbẹ̀ǹfín fọ̀tọ̀, ó lóun ó tún ṣe Islam gan ma. Kí ló dé? Ó ní torí pé gbogbo tó wá ní Islam Arabic ni, òun ò sì gbọ́ Arabic. Ẹ gbọ́rọ̀, Allahu Akbar. Ó kúkú sọ di Yorùbá. Ńgbà tí ẹgbẹ̀rún gbèjèrú rẹ tẹ́bálẹ̀ ṣe Islam, kí ló rò pé dínkù fún Islam? Kí lẹ́gbẹ̀rún yamuyamu rẹ fẹ́ ṣe fún kẹ̀kẹ́ lásán ká tó péré lúwẹ́? Táńdọ̀ ọmọ iyọ̀ ní ọ̀nà ọbẹ̀ ni àbírú nínú ẹ̀fọ́ tápẹ́tà bá rí ọ àmọ́ wọ ọ̀ka. Kan náà a tún á dé kan ní bona fide member CCC kan lọ, and then what? Tẹ́lẹ̀ náà kí ló ṣe fún Islam? Kí ni wúlò rẹ fún Islam? Torí ẹ̀ bí Islam ṣe rí ni pé kọ́ mọ́ ìwọ tó bá fẹ́ di ọ̀kan nínú àwọn tí ń tẹ̀lé ló múra gidi. Torí pé Islam kọ́ ló nídìí ẹ, wọ́n ló nídìí ẹ. Ọjọ́ tí ó yọ ọkọ̀ la, ọjọ́ tí ó yọ ọkọ̀ la wá gbà. So bó ṣe rí inú Islam ó kọjá gbogbo bẹ́ẹ̀. Ẹ rí i pé à ń fi ẹ̀sìn kálẹ̀, à ń lọ ṣe kan wọ́n kọ́mọ̀ lọ́dọ̀ àwọn olórin. Tẹ́lẹ̀ náà kọ́kàn tó pera ẹ̀ lọ́mọ ṣọ́ọ̀ṣì, ológun ni, ológbòni ni, oníṣẹ̀ṣe ni, Islam ò ti sí má ti pẹ́. Ìbáwọn náà ní wọ ìpèbí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé Islam ní kò wọ pèbí? Ok, wọ́n máa ṣe sọ̀látùl fájìrì ń pèbí ni, àbí dúró wọ́n máa ṣe ń bẹ àti ìṣáì, ẹbí ṣírùkù wà kúfùrù yìí náà ni. Ẹ̀hẹ́, bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí yòókù náà ni. Ta ni nínú wọn ni èso ògùn? Ọ̀pọ̀lọpọ̀ èsè mùsùlùmí jàmá. Ọ̀pọ̀lọpọ̀ ló lápò tí ògùn lé. Ìsìláàmù rọ̀ ò lẹ́sẹ̀. Ẹ rò pé rẹ́ ni Ìsìláàmù ni, sìgìdì bẹ́ẹ̀ náà kó tí ẹlòmíì. Ẹlòmíì ò lè má jí pọ̀fọ̀. Mùsùlùmí wò ni ọ́? Ó ṣe Ìsìláàmù kankan. Ọ̀nà àti wọ jahannama lásán. Wa ma yu'minu aktharuhum billah illa wa hum mushrikun. Ńgbà tó tó wá sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì, sẹ́lẹ̀yìn ló tó onìkan ló tó pàkíyèsí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń bọ̀gún tí ń bóòsà, eléyìí ò burú àbí? Ńgbà tó pé tí wọ́n náà ń ṣe nu, wọ́n náà ń ṣe papọ̀, àmúlùmọ́lá yìí náà ni. Tó ọ̀kan náà wà, ó ti kú ní tiẹ̀, kìí ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ọba lọ di mùsùlùmí. Kí ló dé? Ó nítorí pé àwọn ń bára òun mùsùlùmí gbogbo wọn. Káwọn ń bára kó lè jẹ́ pọ̀rọ̀ wọn máa jọra wọn pẹ̀lú rẹ̀. Àwọn tí wọ́n máa pè é léré kọ́rọ̀ wọn lè máa lọ́ba gba Islam lẹ́yìn baba lẹ́gbàá. Akramakumullah. So Islam yẹn sáwàdà. Tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe ṣe, ó sì gbọ́dọ̀ mú nǹkan mi mà. Tó bá mọ̀ pọ̀ ní ṣe, Islam ò bùkátà rẹ̀. Lọ́kọ́lẹ̀ báyìí gbàgàdàgbàgàdà, Islam ò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Kò bùkátà rẹ̀, ìwọ ló ń bùkátà rẹ̀. Ta ló rọrọ̀ nù àwa méjèèjì? Islam ló rọrọ̀, torí òun ò bùkátà wa, àwa là ń bùkátà rẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ń pera rẹ̀? Who are you? Ta ló dọ́ ọ̀ma? Wọ́n tọ́ra rẹ̀ jẹ. Wọ́n wá tún wá lọ́ máa ṣe labbaika Allahumma labbaik, labbaika Allahumma labbaik. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n mùṣírìkì labbaika ń bo. Torí gbogbo ọ̀rọ̀ tó ń sọ ti takò sẹ́ rẹ̀. Inna alhamda wa ni'mata laka wal mulk la sharika lak, la sharika lak wa anta mushrik. Wọ́n sọ pé kò sí orogún kan fún Allah, ọ̀sẹ̀ bọ̀ sí ni wọ́n. Ọ̀dọ̀ wa wa o, gbogbo wa lọ̀rọ̀ bá wí o. Tó ń bá ń ṣe Islam mójútó, wàá kú lọ́la o. Tó o bá kú, wàláhì tàláhì, wàá sí àbámọ̀ kù.
Àmọ́ tó bá dúró déédéé, Allahu akbar, wàá dunnú gbẹ̀yìn. Torí ẹ̀ kí ni ṣe wá láyé náà rí tí ò sójútùú fún? Kí ni kan náà? Ṣé dandan ni kí n lówó tó gbogbo èèyàn ni? Dangote bó ṣe lówó tó ń, àwọn ẹni tó lówó jù lọ pọ̀. Sọ́wọ́ àgbọ̀dọ̀ lọ gbé májèlé jẹ pé wọ́n tún lánìkan tún lówó jù mí lọ. Yọkàn para rẹ̀ dànù lásán ni. Ọgbà fún Allah. Bọ́mọ náà ló bí, ọ̀rọ̀ àwọn tó bí jù ọ lọ. Bọ́lá ló ní, ọ̀rọ̀ àwọn tó ní jù ọ lọ. Bílẹ̀ lọ kọ́, ọ̀rọ̀ àwọn tó kọ́ jù ọ lọ. Èèyàn máa gbà fún Allah ni. Nínú àìní, àwọn tó tún bẹ́tà wà. Tẹ́gbọ́n àwọn tún wọ̀ wọ́n pé tí Allah bá ṣe tàwọn bíi tiẹ̀ gan, àwọn ò dúpẹ́. So kí wọ́n á ní nǹkan tí ń tì wá. Ìbá yóò fò yìí náà wọ́n ń wá. Ìbá yóò èrègbè yìí náà ni wọ́n ń wá. Tí wọ́n fi ń ṣe kèfèrí sí Allah. Ó lòun wá agbára, kò ní dáa fún agbára tí ò ní mú ọ lẹ́njọ́ tí kú bá dé. Ọlágbára ló ń wá, kò ní dáa fún agbára tí ọkọ̀ dínà kí bò sí ọ. Ọlágbára ló ń léka, kò ní dáa fún agbára tó mú kọjá pé ńgbà wọ́n yàn ọ́n bàn kọ̀ọ̀ràn. Wọ́n wá sọ sínú àpò, wọ́n sọ sódò, ó kú, kò ní dáa fagbára náà. Ó yẹ kágbára yẹn ó kágbára gbogbo ẹ̀ náà. Tó wa máa ṣe kèfèrí ká máa tanra rẹ̀ dànù. Ọ wàá kú, ọ wàá rí ó rí yọkọtọ yọkọtọ kalẹ̀ káfíìrì ń bánzá, ó kú àwọn Allahu Akbar síta nílá. Kákíyèsí o, tẹ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ mùsùlùmí. Oríire ń bẹ́ńbẹ́. Ẹni tí ó bá fẹ́ ṣe Islam kò sí wàhálà. Sẹ́rí kó wá jáde kó kéde kó ṣe Islam mọ́, àǹfààní wà ń bẹ o. Torí pé kò ní jẹ́ ká ṣàṣìṣe. Tá a bá ti pàdé mùsùlùmí kíláwì, asalaamu alaykum. A ní ṣìṣe. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Lọ́ba síta. Kò ní sínú bá màá ṣàṣìṣe pé asalaamu alaykum síta ni. Àbí òun náà tún máa tàn á jẹ pé asalaamu alaykum, á máa ṣe wà alaykum salam síta ni. Tó irú rẹ̀ ò ní ṣẹlẹ̀. Torí ẹ̀ nínú Islam tiwa yìí, ẹ̀tànjẹ ò sí ń bẹ̀ o. Ẹ̀tànjẹ ò sí ń bẹ̀. Kò sì sí lákọọ́lẹ̀ pé tó bá ti ṣe Islam, ó lówó, ó lówó ju gbogbo èèyàn lọ. Tó bá ti ṣe Islam, ó lọ́lá, ó lọ́lá. Èyí sáyé ayé kìnnì. Olúwa máa ń fẹ́ ni tó bá fẹ́ láyé, yìí sì máa fẹ́ ni tí ò fẹ́ láyé. Báyìí ṣe rí nu. Ṣùgbọ́n kò ní fẹ́ nìkankan lálùkìyámá àfẹ́ni tó bá fẹ́. Torí ẹ̀ Islam kò gbà wípé kẹ́ni tó ní ẹrú kó máa bẹ́rù rẹ̀ sọ̀rọ̀ pé ẹrú mi lọ́kùnrin tàbí ẹrú mi lóbìnrin. Abadan, Islam ò gbà. Kí ló dé? Wọ́n ní torí pé gbogbo wa ẹrú Allah ni wa. Òun ló ní wa. Ẹlòmíì ọ̀gbẹ́dẹ Yorùbá. Wọ́n láwọn èsì ẹrú Allah. Kí wọ́n á níyín? Wọ́n lọ́ máa rẹ̀. Alẹ́ ẹ̀gbẹ́dẹ. Ìgbà tẹ́yìn bá jọ ọmọ fún un, ta ni ìyá yín tó bí yín fún un? Torí pé nísìnyí tí gbogbo apẹ̀rọ alọ́mọ bàbá wa, ara yóò bí wa pé ta ni ìyá ẹ tó bí ọ fún un. A lè tọ́ka sí màmá wa. Màmá, àbí ta lẹ́lẹ́ bí wa fún? Òun náà ni. Òkè, tá a ní màmí tiyín tó bí yín fún Allah? Ẹ̀yin òpùrọ́ burúkú yìí. Kí làwa jẹ́ sí ẹlẹ́dàá wa? Ẹrú. Ìtumọ̀ ẹrú lédè Yorùbá, òun lẹni tó ṣe wípé a ní kò nira rẹ̀. Òun ló dá wa nígbà tá a sì ó mú wa máa bẹ, àwa kọ́ la dára wa. Ìgbà tẹ́ ìgbédè Yorùbá, jíjẹ́ ẹrú wa sẹ́lẹ̀dá wa, ẹ̀ wá fi ń wé jíjẹ́ ẹrú èèyàn sí èèyàn ẹgbẹ́ rẹ̀ tó ní. Ìgbà tẹ́ ìgbédè Yorùbá, ẹ sì ti mà pé tí èèyàn bá rí i pé mọ́ṣáláṣí dọ̀tí tí ó bá gbá, yọ gbálẹ̀ ọjà. Ẹlẹ́yin ẹsẹ̀rú Allah. But why did you call yourself a civil servant? Kí ni túmọ̀ eléyìí kò yé wa? Tòró òyìnbó lẹ sọ, ẹ túmọ̀ rẹ̀ sí Yorùbá. Aha. So nítorí di eléyìí, ẹrú Allahu la wa. Òun ló dá wa, àwọn ọ̀dára wa.
Ọmọ tẹ́ rí tá a bí òun, bíbí làwa bí, ta ló dá? Allah. Gbogbo wa bá ṣe wáyé, tó bá jẹ́ pò gédé tọ́mọ èèyàn ní, gbogbo wa lè má sí láyé. Torí lẹ́yìn ìgbà táwọn kan mọ̀ ọ́ láyé, wọ́n ń wò pé bíbẹ̀ rẹ wàhálà ní fáwọn, kó kúkú má wáyé. Ṣùgbọ́n ẹlẹ́dàá fẹ́ dẹ́dà, ta ní di lọ́nà kọ́ má dà? Wọn ní bí bàbá ńlá kú ẹni náà. Ẹni tí ó sì fẹ́ dá, kò sẹ́ni tó lè pé kọ́ dá. Torí ẹrú Allahu la wa. Má pe ẹrú rẹ tí wọ́n ní kápálẹ́ lórí ní ẹrú mi. Kì bá àjọkùnrin, kì bá àjọbìnrin. Olúwa ní in kullu man fi samawati wal ard illa ati rahmani abda. Olúwa ní gbogbo nǹkan tí ń bẹ nínú sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì, kò sí kanu wa àfi kó jẹ́ pé yó wá bá Allahu ní ẹrú t'Olúwa dá. Gbogbo wa pátá ẹrú Allahu ni wa, òun ló dá wa, àwa ò dára wa. Àìsẹ̀rú nǹkan mi o yàtọ̀ sí Allah. A kì í ṣẹrú nǹkan mi yàtọ̀ sí Allah. Nǹkan mi tó lè máa rò pọ̀ jẹ́rú fún yàtọ̀ sí Allah tó ń lọ dọ̀. Am khuliqu min ghayri shay. Ṣé nǹkan asán lásán ló dá yín ni? Am humul khaliqun. Àbẹ́yìn gan lẹ dára yín, àbẹ́yìn lẹ dá gbogbo nǹkan. Am khalaqu samawati wal ard. Sẹ́yìn lẹ dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì ni? Bal la yuqinun. Ẹ̀ ní àmàdájú. Ọ̀wá ní ẹrú ẹ̀mí ni ọ, kí lẹ̀mí náà? Kí lẹ̀mí tí wọ́n jẹ́rú fún olódò? Ẹ̀mí ń olọ́dára rẹ̀, ẹ̀mí ń tó ń lọ dá gbogbo nǹkan. Ta ló dẹ́mi? Allah. Torí ẹ̀tọ́ bá ti kọ̀ láti jẹ́ ẹrú sìn fún Allah, ntòlúwa dá lọ́padà máa sìn, ó di ọ̀sẹ̀ bọ̀. Gbogbo àwọn ìlànà òfò kan, àwọn ẹ̀sìn àtọwọ́dá kan, àdánù kan táwọn kan máa kó jáde, àwọn tí ò lẹ́sìn ṣe lódodo, wọ́n lọ máa wọ́ bá wọn tìkẹ́tìkẹ́. Àánú ṣe wá fún yín. Ọmọ jahannama máa pọ̀ o, ọmọ jahannama pọ̀ kọjá ọmọ àlùjánnà púpọ̀ púpọ̀. Ǹgbà tí Olúwa bá ní kí baba ńlá wa Ádámù aleyhi salam kó ya àwọn ọmọ àlùjánnà sọ́tọ̀ nínú ọmọ àlùjánnà, baba ńlá làwọn ọmọ báwọn ó ṣe ṣe. Allah ní nínú 1,000 ẹ máa mú kan lọ sí àlùjánnà, 1,000 dín kan lọ sí Jahannam. Nítorí ẹ wọn á dáadáakúdá kan lẹ̀, gbogbo yín rọ́ lọ ọbẹ̀. Àwọn kan àwọn ń wá ẹni tí wọ́n ti kọ́kọ́ jóná ná, wọ́n á ń wá ẹni táwọn dáná sun tiẹ̀ náà, wọ́n wá tẹ́rí lẹ̀, wọ́n náà bá wọn lọ. Onítọ́ fa ni pé àwọn afá pọ̀ ń bẹ̀ tá ńlá àfọ̀ ọ̀daràn, ẹni tó ṣìnà tí ò dẹ́sìn mà. Ńgbà wá jẹ́ pé kí ó jákujáku náà lẹ́kọ́ tẹ́lẹ̀ náà, kò ní jìnnà pé kọjá pé ṣekúṣe náà lẹ́ẹ̀ máa ṣe. Kí ó tí ò pé ká mọ̀nà, kí ó tí ò pé ká ríran, kí ó tí ò pé ká mẹ́sìn òdodo yàtọ̀ sí ṣìnà, ṣé kí ó lè léyìn? Àwọn kan sọ Lárúbáwá lẹ́nu á túmọ̀ sí kò tí máa kí ó Lárúbáwá náà lókàl jákujáku. Torí délé ká bẹ̀rù Allah, ká bẹ̀rù Allah. Àìsẹ̀rù nǹkan mi yàtọ̀ sí Allah. Ẹnìkan ní àrírí náà, àbá lè fẹ́ sọ adẹ́rú, ẹ fẹ́ sọ adẹ́rú ń tá àrírí. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ, ọ sọ pé òkè ọ̀rẹ́ mi rẹ rí, kọ́lọ̀ wo lẹ́mí rẹ mú jáde, ṣépù wo ni, báwo ni length and breadth rẹ̀, bóòlù ó wúwo tó inú agbárí rẹ lọ́wọ́ àbí kùn rẹ. Allahu akbar. Olódò gidi ni wá jàmá. A sì gbà pé mi ń bẹ lára wa la fi ń sẹ̀mí báyìí. Níjọ́ tó kù bá kú, kí ni wọ́n yọ lọ? Etí ń bẹ ń bẹ, ojú ń bẹ ń bẹ, imú ń bẹ ń bẹ, ẹnu ń bẹ ń bẹ, ikùn ń bẹ ń bẹ, ẹsẹ̀ ń bẹ ń bẹ, ẹ̀mí ti kú, ń bọ̀ lọ gbà. Ìwọ tó ọ̀daràn ẹ̀ mà, ọ̀hán ní tó ọba ti rí nǹkan kan kò sí, a jẹ́ pé wọ́n gan ò sí. Kò sí rárá rárá.
Torí ẹ Allahu ló dá wa o, àwọn òṣèyẹ méjì nípa pé Allahu ń bẹ, à ń sì ń pè à ń bẹ, wàláhì àdúrà wa ń gbà. Àmọ́ tiẹ̀ kò ní gbà nítorí pé àdúrà tó ń ṣe òun fi kọ́ máa sin gbogbo wa. Ẹ gbogbo kúkú lè má gbà á, lè má àìmọ́jú àìmọ́yé òjò tó ti rọ̀ sílẹ̀ ti mú, ó lè má gbà á, kò ní gbà. Torí pé wọ́n gan fúnra rẹ̀ ó ti sánà kọ́ má gbà. Anabi sallallahu alayhi wa sallam ó ní Allah máa gbàdúrà ẹnìkan nu lópin ìgbà tí ó bá ti kanjú. Àwọn sàhábà níbò ní kíkanjú, ó ní kó sọ pé mo ti pè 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 kò jẹ́ mi. Àdúrà rẹ̀ ò ní gbà. So ṣùgbọ́n wàláhì àdúrà ń gbà, wàláhì àdúrà ń gbà. Amman yujibul mudtarra idha da'a wa yakshifu as-su'. Tani máa dá ẹni tó wà nù pọ́njú lóhùn tó bá pè? Ta lẹni tí máa gbé ìpọ́njú àtàbúrú kúrò? Allah. Torí di eléyìí, ẹ jẹ́ ká máa pè é, òun náà lẹ́lẹ́dàá wa. Torí ẹ̀, ìjẹ́ ẹrú sìn a gbọ́dọ̀ mú wa fún Allahu lónìkan. Àwọn ẹrú apá kan wọn kì í ṣe ẹrú fápá kan o. Gbogbo wa ẹrú la jẹ́ f'Olúwa ẹlẹ́dàá wa. Mùmínì ẹrú Allahu ni, káfìrí ẹrú Allahu ni. Kìí ṣe mùsùlùmí nìkan lẹ́rú Allah, àti mùsùlùmí àti káfìrí gbogbo wa ẹrú Allahu la jẹ́. Tẹ́lẹ̀ ìbáyé wa, ẹ gbọ́dọ̀ sọ fún ẹrú yín pé abdi, ẹrú mi. Ẹ sì gbọ́dọ̀ sọ fóbìnrin pé amati, ẹrú mi bìnrin. Ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ láti sọ fún èèyàn pé Abdullah ọkùnrin, obìnrin kọ́ amatullah, ẹrú Allah. Eléyìí jẹba àwọn. Àdìsí wa wá nínú Sahih Bukhari àti Muslim látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu, ọlá nàbì sallallahu alayhi wa sallam wọ́n sọ pé ẹnìkan wọ́n gbọ́dọ̀ máa sọ fún ẹrú rẹ̀ pé at'im rabbak. Ànábì ń kọ̀ fún wa nù. Ẹ̀yin olówó ẹrú, ẹ̀yin tẹ́rú kángun sọ́dọ̀ yín, ẹ fẹ́ pa ẹrú láṣẹ ike kó bá yín dáńjẹ sínú abọ́ tẹ́ fi jẹun. Ẹ fẹ́ pa ẹrú láṣẹ kó gbóúnjẹ, kó bá yín bu oúnjẹ láti inú kúlà lápèjúwe. Ẹ gbọ́dọ̀ sọ pé at'im rabbak, fún Olúwa rẹ lóúnjẹ. Kí ìwọ tó ọjọ́ lówó ẹrú kọ́ máa pera rẹ ní Rabb, Olúwa. Àwọn à ń sọ fẹ́rù rẹ pé at'im rabbak, fún Olúwa rẹ lóúnjẹ. Rárá o, bá Olúwa rẹ gbóúnjẹ. Rárá o. Ẹ sì gbọ́dọ̀ sọ pé waddi rabbak, sí àlùwàlá fún Olúwa rẹ, bá Olúwa rẹ ṣàlùwàlá, bá Olúwa rẹ ṣàlùwàlá. Ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Bá Olúwa rẹ bomi ságè, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìsọkúsọ ni. Wala yaqul abdi waliyaqul sayyidi wa mawlay. Ẹrú náà gbọ́dọ̀ sọ pé Olúwa mi, kò gbọ́dọ̀ sọ pé Olúwa mi fọlọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ṣe ni kò máa sọ pé sayyidi, ọ̀gá mi, wa mawlay, olùrànmílọ́wọ́, alárànṣe mi, ọ̀gá mi, alárànṣe mi. Yàní pé ọ̀rànṣe lórí tó lágbára lórí ẹ̀. Torí rẹ̀, tó bá fẹ́ bá àwọn olówó yín sọ̀rọ̀, àwọn ẹni tó ní yín tó lè tà yín lọ́jà, ẹ̀yin máa sọ pé sayyidi wa maulai, sayyidi wa maulai, sayyidi ọ̀gá mi, wa maulai olùrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa sọ. Lóòótọ́ o, àwọn kan wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ya sayyidana wa ibna sayyidina, ìwà aṣíwájú wa, ọmọ aṣíwájú wa. Ànábì ní inna Allaha ta'ala huwa sayyid, Allahu tó ga ni òun ní ọ̀gá, ẹ má pè mí lọ́gàá. Torí ẹ̀ la sọ pé as-sayyid Nínú orúkọ Allah ni. Ẹ lè sọ máa yín ní Abdus Sayyid. Hadithi ló jẹ́ ká mà bẹ́ẹ̀. Tọ́ gbàtàwọn èèyàn yẹn tuntun ọ̀rọ̀ yìí sọ, Ànábì ní ẹ má jẹ́ ṣètọ́ni ọgbẹ́nu yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín tẹ́ ẹ máa sọ, eléyìí tí ẹ máa sọ tí kì í mú yín kọnu ìníkẹ́ sọ. Olúwa ẹlẹ́dàá wa òun lọ̀gá kìí sèmi. Ànábì náà ní sìn kọ́ wa ń bí wípé tí ẹrú ọba bọ́gà rẹ̀ sọ̀rọ̀ kó sọ pé sayyidi ọ̀gá mi, mọ̀wùláyà olùrànmílọ́wọ́. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ìwọ ẹsẹ̀ olówó fẹ́rú kí lẹ́nìkan fẹ́ máa pè ọ́n sayyiduna sí tó ti kó Ànábì sallallahu alaihi wasallam aṣíwájú wa ni o, aṣíwájú wa ni. Sọ̀ṣùgbọ́n sọ pé inna Allaha ta'ala huwa sayyid, Allahu tó ga ni aṣíwájú, òun lọ̀gá. Sọ Ànábì sọ bẹ́ẹ̀ nítorí kò sínú gbólóhùn tó yẹ ká kàn máa lò ńlòkulò. Àmọ́ tó bá pé olówó tó lẹ́rú ni, Ànábì fi hàn pọ́tọ́ kẹ́rú ọ sọ fọlọ́wọ́ rẹ̀ pé sayyidi ọ̀gá mi, ọ̀gá mi. Eléyìí jẹ́ báwọn. Láwọn ibi tó máa ti ń ṣe ìjọba lọ́balọ́ba láwọn Lárúbáwá, tí ọ̀kan náà lọ́balọ́ba tó bá wà níbi àpéjọ kan, gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ ẹ á rí tí wọ́n máa fi bẹ̀rẹ̀ sayyidi mawulai, sayyidi mawulai, ọ̀gá mi, olùrànlọ́wọ́ mi. Gbogbo àwọn gbólóyún ńṣe ni wọ́n ń gbà wọlé fún wa torí ọ̀rọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ẹrú tó wọn bá bá olówó rẹ̀ sọ̀rọ̀, ó lè sọ pé sayyidi, ó sì lè sọ pé mawulai. Ṣùgbọ́n ibi táburú wà ń bẹ̀ sí ni pé ẹ̀yin tẹ́ ń sọ sayyidi, tẹ́ ń sọ mawulai fáwọn lọ́balọ́ba yín, sẹ́rù wọn lẹ́yìn jẹ́ ni, sáwọn lólówó yín ni, ibi tó wà nù bẹ̀. Lẹ́yìn eléyìí, wala yaqulu abdi wa amati, ẹ ò gbọ́dọ̀ sọ fẹ́rù yín pé ẹrú mi kùnrin wá ń bí, ìwọ ẹrú mi lóbìnrin wá ń bí, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Waliyaqul, ǹjẹ́ màá sọ ni fatai, ìwọ ọ̀dọ́kùnrin mi wá, fatati, ìwọ ọ̀dọ́bìnrin mi wá, gulami, ìwọ ọ̀dọ́kùnrin mi. Torí ẹ̀ lẹ́sìn máa rí nínú ọ̀pọ̀lọpọ̀ hadith, bí hadith tí mo sọ fún yín nípa Abu Darda, wọ́n ní wọ́n rí àtún àti ọ̀dọ́kùnrin rẹ̀ kan, ọ̀dọ́kùnrin rẹ̀ ẹrú rẹ̀ ni. Gbàtí Ànábì sallallahu alaihi wasallam ti ní ká ẹ má máa lo gbólóhùn ẹrú rẹ̀, tó ní wọ́n ṣe lo ọ̀dọ́kùnrin rẹ̀ fún eléyìí ń jẹba. Àwọn ẹ̀kọ́ púpọ̀ wá wà tá a lè rí mú nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Nínú rẹ̀ wọn náà ní pé kò tọ́ ká máa pe ẹrú tá a ní kápálẹ́ lórí pé ẹrú mi lọ́kùnrin tàbí ẹrú mi lóbìnrin, torí pé wá gbangba nínú hadith wípé la yaqul abdi wa amat, kò gbọ́dọ̀ máa sọ pé ẹrú mi lọ́kùnrin àti ẹrú mi lóbìnrin. Ẹlẹ́kejì, ar-Rabb, Olúwa, ar-Rabb, Olúwa, ẹnìtúmọ̀ rẹ̀ lédè Yorùbá. A kì í lò fún ẹnìkankan àyàfi Allah. Allahu ni ar-Rabb, torí rẹ̀ lè sọ máa yín ní Abdurrabb, torí pé nínú orúkọ Allahu ni ar-Rabb. Kọ́dà apá kan náà olùmọ̀ọ́ náà ní orúkọ Allahu tó ga jù téèyàn ò lè fi pé kọ́ má dáyàn lò. Ar-Rabb a gbọ́dọ̀ ló fẹ́nikẹ́ni àyàfi Allah. Ó ní ar-Rabb. U'budu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum. Ẹ máa sin Olúwa yín, ọba tó dá yín, tó tún dá àwọn ẹni tó síwájú yín. Qul a'udhu bi rabbin nas, rabbin nas Allah. Qul a'udhu bi rabbil falaq Allah. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kì í lo Allah, wọn ò lórí nínú Al-Qur'an fẹ́ lómi tó yàtọ̀ sí Allah. Ar-Rabb bó ti ṣe wà, wọn ò ló fẹ́ lómi àyàfi Allah. Kódà kó ṣe pé nítorí gba lérò òun náà nípa fẹ́ sọ pé òun ní olówó rẹ tó lè rà ọ́, tó lè tà ọ́, òun ló ní ọ́, tó ọjọ́ kan nínú nǹkan ní rẹ̀ ọ̀ gbọ́dọ̀ pé ní Rabb, torí pé a fẹ́ tilẹ̀kùn táwọn èèyàn lè bá débi tí wọ́n fi máa sọ gbólóhùn yẹn lọ́nà tí ọ̀tọ̀. Àmọ́ tó bá yẹ pé wọ́n lo gbólóhùn Rabb, wọ́n fi tì sára nǹkan kan eléyìí tí ó tọ́ka sí pé kìí ṣe Allah wọn lò fún, wọn lè lò bẹ́ẹ̀ ń gbà náà. Anabi Yusuf aleyhi salam ní ìgbà tí wọ́n wà lẹ́wọ̀n, ọ̀kan nínú àwọn ẹlẹ́wọ̀n tó jọ wà lẹ́wọ̀n lálàá, ó wá rọ̀ àlá wọn fún Anabi Yusuf aleyhi salam. Ó lóun rí òun wípé òun fún Olúwa òun lọ́tí mu, òun sì rí ẹnì kejì òun wípé gbé búrẹ́dì lórí àwọn ẹyẹ ń jẹ. Yusuf sì rọ àlá fún wa, bọ́kàn ni wọ́n ṣe jáde tí wọ́n pa ẹnìkan. Ó wá sọ̀rọ̀ kan, ó ní udhkurni 'inda rabbika, rántí mi lọ́dọ̀ Olúwa rẹ o, torí pé òun ọ̀la tó bá ti tú ọ lẹ̀, má gbàgbé láti sọ̀rọ̀ mi rere lọ́dọ̀ ọba o, rántí mi lọ́dọ̀ Olúwa rẹ. Màdó polúwa rẹ, ó túmọ̀ sí kékeré sí Allah ní sọ, onítafsírì kan ní sọ fún yín bẹ́ẹ̀, wadhkurni 'inda rabbik, ṣé ń tọ́gbà lérò ní Allah àbọ̀bà ọba ní kìí ṣe Allah lọ́gbà lérò. Torí tó bá pé Yusuf fẹ́ sọ fún pé rántí èmi náà nú àdúrà lọ́dọ̀ Allah kí wọ́n dé mi náà sílẹ̀, ṣé Yusuf wá bùkátà kó ẹsẹ̀ sọ fún pé kó bá ṣàdúrà? Ńbọ̀ la wà láyé tà ti lè ṣàdúrà? Ẹni tó wà lẹ́wọ̀n gan ni làdúrà rẹ̀ lè tètè gbàjú ẹni tí ò sí lẹ́wọ̀n lọ. Torí pé ẹni tó wà lẹ́wọ̀n ti wà nínú ìṣòro ńlá, ìdààmú ńlá, yóò jẹ́ kó lè ṣe àdúrà tọkàntọkàn. Allah kì í sì gbàdúrà tó bá tinú ọkàn afọ́nu fọ́ra jáde. Ẹni tí ń bẹ nínú ìdààmú tọkàntọkàn ló wọ́n ṣàdúrà, àdúrà rẹ̀ ọgbà. Ní tí ń sọ ni pé rántí mi lọ́dọ̀ Olúwa rẹ, ìyẹn ọba tó máa fún lọ́tí mú ń gbọ́ ọba jáde. Allah sì mú kí ẹni tí wọ́n dá lẹ́yìn kó gbàgbé fúngbà pípẹ́. Torí Yusuf gbàgbé pé èmi ló yẹ kí n máa bẹ Allah pé káwọn eléyìí ó tú mi lẹ̀, kìí ṣe pé kí n sọ fẹ́nìkan pé kó rántí mi lọ́dọ̀ ọba. Ọba o ló tún fi ṣèjọ́ mẹ́ta sí lẹ́wọ̀n. Ẹlẹ́kẹta òun náà ní wípé a máa ń tilẹ̀kùn àti ṣe nǹkan kan nítorí ká burú tó ga kó má bàa tibẹ̀ ṣẹlẹ̀, torí ká burú tó ga kó má bàa tibẹ̀ ṣẹlẹ̀. À ń pè ní saddu dhara'i', àti àwọn àlẹ̀kùn ọ̀nà tẹ́lẹ̀ bá dé di àti sẹ́ni tó lè mú ká burú ńlọ ṣẹlẹ̀. Iná ni pé a kì í lo rọ́bù fẹ́lómi yàtọ̀ sí Allah. A sì sọ pé ọ̀gbọ́dọ̀ sọ pé abidi amati afẹ́ tilẹ̀kùn aburú ni. A sì sọ pé náà kò gbọ́dọ̀ pé ọ́ láwọn gbólóhùn eléyìí tó ṣe kó lè bí kó di gbólóhùn ẹbọ, kò gbọ́dọ̀ pé ọ́ ní ar-Rabb. Tọ́ ẹ̀kọ́ yìí tún fi hàn wá pé tá a bá ní ká ẹ má ṣe nǹkan kan, tí nǹkan míì bá wà tí sẹ́rí àgbà wọlé, ẹ fi lé àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ní ìwọ gbọ́dọ̀ sọ wípé abidi amati, ṣùgbọ́n kí ni kò máa wí? Fataya, fatati, gulami. Wọ́n sì lóun ọ̀gbọ́dọ̀ sọ pé rọ́bì fún ọ, kàkà bẹ́ẹ̀ kọ́ máa sọ sayyidi àti maulai. Bẹ́ẹ̀ ni gbogbo níta bá fẹ́ kọ̀ fáwọn èèyàn jàmá, a fẹ́ kọ̀ aburú fáwọn èèyàn, má ṣe zina, ìyàwó ni ó fẹ́, má jalè, ìsàní ó mójútó, má máa ṣépè, gbọ́dọ̀ ìrántí Allah ní kò jẹ́ kó pọ̀ lẹ́nu rẹ̀. Owó yẹn ọ̀dá, owó tó rí yùn kò dá, haramu ni.
Sógúndogójì, ẹ bá pè ní CBS, ẹ bá pè ní MBS, torí nígbà máa tún gbé jáde ní MBS, àwọn kò tún dà lọ́bẹ̀, nítorí pé iná tó jó àwọn kan ò jó òun. Tó náà bá wá di iná tó lana, yọ wá máa pariwo ká. Ṣé ńgbà táwọn yóò rọlù síbẹ̀ sí náà, wọ́n kúkú pariwo fún wa náà. Ẹlòmí pé gbogbo nǹkan ni ẹ dá lọ́dọ̀ àwọn eléyẹn. Ó ti wá dá báyìí. Ẹ wo a trillion of naira nínú kòsíkòsí táwọn jí kó lọ. Torí ẹ̀ tábà ti sọ pé kinní kan ọ̀dà àfẹ́tọ́ da hàn ìwọ ló kù sí lọ́wọ́. Lẹ́yìn eléyìí, a lè sọ pé sayyidi, a lè sọ pé mawulai, wọ́n lè sọ pé rabbu dar, rabbu sayyara. Rabbu dar onílé, bàbá onílé. Rabbu sayyara onímọ́tò, bàbá onímọ́tò. Gbogbo eléyìí kò sí ní tó burú nù rẹ̀ lábẹ́ òfin ti ṣẹ̀ríà wa. Wọn náà rí i pé ìrọ̀rùn ní ṣẹ̀ríà bá dé. Ẹnikẹ́ni tó bá sì tẹ̀lé, ìrọ̀rùn ni ó bá pàdé. Kólú ẹlẹ́dàá kó jẹ́ káwa akájọ́ kan náà àti ọba rọrùn pàdé láyé ń bí àti lọ́la gbẹ̀ndàl kìyàmà.